Bùkọ́lá ògbó kákáká lógbó alábàáhùn gbogbo ìràkòrò ní tìgbín tìgbín. Olúwa Bùkọ́lá Àríkẹ́ àyà Ìbítóyè wàgbó wa tọ́ wà pẹ́ o kákáká.
Ògbó kákáká.
Kákáká.
Ògbó alábàáhùn.
Wà pẹ́ láyé.
Ògbó ìràkòrò ní tìgbín. Olúwa Bùkọ́lá aya Ìbítóyè. Wàgbó wàpẹ́ wà tọ́ kákáká.
Aya Simeon Ìbítóyè, aya wọn ló mú Èkìtì. Mama Victor, Mama Felix mi o, Mama Christina mi, Oṣù Ògùdù nílé fada ẹ̀. Àríkẹ́ Adé ọmọlẹ́tì Joshua owó ẹ̀yẹ alẹ́bí owó owó ẹ̀yẹ òtán lé. Bàbá Dọ̀fin tó dolóògbé lọ́jọ́sí, mo kí ẹ kú oríire o. Ọmọ mama rere Florence alẹ́bí owó, Olúwa jẹ́ kí màmá pẹ́. Àríkẹ́ Adé àbúkí bébí o gbogbo kò tán.
Ògbó kákáká.
Kàkà.
Ògbó alábàáhùn.
Àbúkí bébí o.
Ògbó ìràkòrò ní tìgbín.
Àbúrò mi ẹ̀jẹ̀ mi.
Olúwa Bùkọ́lá aya Ìbítóyè. Wàgbó wàpẹ́ wà tọ́ kákáká.
Bùkọ́lá, ìwọ làbúrò ẹni ọlá mi o. Àbúrò Ruth okú oríire. Ṣé wọ́n làbúrò Mojísọ́lá? Abímbọ́lá ní kí ẹ. Àbúrò Ọládìran Alẹ́bí owú. Small father mi. Ó yá, congratulations. Mú bọ̀ ó ní kí ẹ o. Búkì Táíwò pẹ̀lú Kẹ́hìndé. Abíọ́lá sọ pé congratulations kò pẹ́ láyé. Bọ́láńlé Bọ́lá ti tó Bọ́lá rìn wá. Wọ́n ní àṣẹ ìṣàmọ́dún. Èmi Dọ̀tún Omega ń kí ẹ o, kò pẹ́ láyé kàkàkà. Pẹ́ ní kí ẹ.
Kàkàkà. Ògbó alábàáhùn. Ògbó ìràkòrò ní tìgbín. Olúwa Bùkọ́lá aya Ìbítóyè. Wàgbó wàpẹ́ wà tọ́ kákáká.
Àwọn ọ̀rẹ́ ẹ̀ ń kí ẹ. Olúbùkọ́lá, àánú Olúwa pọ̀, aya Òjó, Alájà Ganiyat, aya Alájì tó proper, aláṣẹ Gani Cakes ìyẹn nílùú Germany, olórí Stella Adékúnlé ìyẹn nílùú Manchester, ó ní kí ẹ. Mariam nílùú Spain, ó ní àṣeyí ṣàmọ́dún. Joyce nílùú Germany, ó ní congratulations o. Fọláṣadé nílùú Ireland, gbogbo wọn ló ní kí ẹ o. Àṣeyí ṣàmọ́dún nínú owó pẹ́ lálàáfíà ara. Bùkọ́lá ọlọ́jọ́ ìbí o, ẹ̀mí ẹ̀ á ṣe púpọ̀. Ọmọ alẹ́ bí owó ọlọ́jọ́ ìbí o, ẹ̀mí ẹ̀ á ṣe púpọ̀. Ó ti ṣọdún èyí, wàá tún ṣe mí sí tọmọtọkọ.
Àríkẹ́ ọlọ́jọ́ ìbí o, ẹ̀mí rẹ̀ á ṣọ̀pọ̀ ẹ̀.
Nínú owó pẹ̀lú ìdẹ̀ra.
Àríkẹ́ ọlọ́jọ́ ìbí o, ẹ̀mí rẹ̀ á ṣọ̀pọ̀ ẹ̀. Ó ti ṣọdún èyí, ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀.
Àríkẹ́ Adé àbó mi, ọmọ bàbá Dọ̀fin, ọmọ àkàràkù kan sínú agbada yìí tèmi òkókó, ọmọ ògèdèǹgbé agbógungbòrò wá di kankan lójú ogun, Ajíbọ̀dẹ ló lòṣù ògúdú, ọmọ àkàrà mi ṣe míyànmíyàn àti dádéwì. Ó ti ṣọdún èyí o, Búkì, ẹ̀mí ẹ̀ á ṣe púpọ̀. Bùkọ́lá ọlọ́jọ́ ìbí o, ẹ̀mí ẹ̀ á ṣe púpọ̀. Ó ti ṣọdún èyí, wàá túnṣe mí sọkọtọmọ o.
Àríkẹ́ ọlọ́jọ́ ìbí o, ẹ̀mí rẹ̀ á ṣọ̀pọ̀ ẹ̀.
Mo dúpẹ́ ní kí ẹ.
Àríkẹ́ ọlọ́jọ́ ìbí o, ẹ̀mí rẹ̀ á ṣọ̀pọ̀ ẹ̀.
Ọmọ bẹ́ẹ̀ yóò.
Ó ti ṣọdún èyí, ẹ̀mí.
Ìdòwú Ìbítóyè lónìí o, èmi àdúpẹ́ o, mẹ́ra fìbí ṣolóore.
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 Ó ní ẹni bá fìbí ṣolóore, ó ti fìbí jú Jésù.
Èmi àdúpẹ́ o, mẹ́ra fìbí ṣolóore.
Ẹni bá fìbí ṣolóore, ó ti fìbí sú Jésù.
Èmi àdúpẹ́ o, mẹ́ra fìbí ṣolóore.
Ọmọ mọ́ mi, èmi àdúpẹ́ o, mẹ́ra fìbí ṣolóore.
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 Ẹni bá fìbí ṣolóore, ó ti fìbí sú Jésù.